Bá a ṣe ń wí yìí, àwọn dókítà wa ò ṣiṣẹ́ o. Ní tòótọ́, ìgbà tí Buhari ń lọ́ọ́ gbàtọ́jú nílùú òyìnbó ló fààyè ara tí ò sọmọ Nàìjíríà tó lè sọ. Bó tilẹ̀ jọ̀wọ́ àwọn ọmọ Nàìjíríà ló ń ná lọ, ṣùgbọ́n tó rò pé òun ti ju gbogbo wọn lọ, òun ò sì jẹ wọ́n lálàyé kan báyìí. Àsìkò náà làwọn dókítà wa ti daṣẹ́ sílẹ̀, tí wọn ò sì tí ì padà sẹ́nu iṣẹ́ títí di bá a ṣe ń wí yìí. Ohun tẹ́lẹ̀ yìí mú dání ni ikú. Bẹ́ẹ̀ ni, ikú ló mú dání. Ikú adákẹ́pani, ikú tí ò mú ariwo kankan dání. Àbí ńgbà táìsàn ń ṣèèyàn tí wọ́n gbé e jù sọ́sibítù, tí dókítà ò yà sí, tí ò tiẹ̀ dọ́dọ̀ ẹ̀, nígbà wo ni ikú ò ní mú tọ̀hún lọ? Irú ẹni tó bá sì kú bẹ́ẹ̀, aráàlú kì í gbọ́. Àwọn tí wọ́n bá sì gbọ́ ò ní tètè mọ ohun tó fakú òjijì bẹ́ẹ̀ fún un. Wọn ó sọ pé ọlọ́jọ́ ló dé ni. Bẹ́ẹ̀ ọlọ́jọ́ kan ò dé o. Àìrítọ́jú, àìróògùn lò ló tètè mú kú onítọ̀hún yá kánkán. Ìyanṣẹ́lódì àwọn dókítà ló rán an sọ́run. Ọ̀pọ̀ àwọn ọmọdé tí wọ́n lóore ńlá láti ṣe fún Nàìjíríà yìí ni wọ́n ti dẹ́mìí irú wọn légbodò, tí wọ́n ti jẹ́ kí wọ́n kú dànù nítorí àìnítọ́jú wọn. Àbáwọn àgbààgbà tí wọ́n níṣẹ́ míì láti ṣe fúnlùú ńkọ́, àwọn tí wọn ò tí ì tọ́jú àwọn ọmọ wọn débì kan? Ikú náà lọ̀rọ̀ wọn já sí ńgbà tí wọ́n ń ṣàìsàn tí ò sí dókítà tí ó tọ́jú wọn. Nígbà téèyàn bá fẹ́ẹ́ sọ tàbí téèyàn bá ń gbọ́rọ̀ látàpá ọ̀dọ̀ àwọn ìjọba wa, ohun tí ó kọ́kọ́ wá sọ́kàn onítọ̀hún ni pé báwo ló ṣe kúkú pọ́n máwọn dókítà yìí tó báyìí? Kí ló dé táwọn ò mọ̀ ju kí wọ́n máa daṣẹ́ sílẹ̀ ní gbogbo ìgbà lọ? Àbáwọn nìkan wọ́n wà láyé ni? Ṣùgbọ́n béèyàn bá wo húlẹ̀húlẹ̀ ọ̀rọ̀ náà wò dáadáa, yóò rí i páwọn dókítà yìí ò kúkú lẹ́bi lórí ọ̀rọ̀ náà. Ibà lèèyàn ó sì bú wọn mọ́. Ìdí ni pé ohun táwọn dókítà yìí bá jà fún lónìí náà ni wọ́n ó jà fún lọ́la. Ohun tí wọ́n bá torí ẹ̀ daṣẹ́ sílẹ̀ lọ́dún tó kọjá náà wọ́n ó torí ẹ̀ daṣẹ́ sílẹ̀ lọ́dún yìí. Nítorí àdéhùn yòówù tíjọba bá bá wọn ṣe kí wọ́n tóó padà sẹ́nu iṣẹ́ lásìkò ìyanṣẹ́lódì kan, bí wọ́n bá ti ń ṣiṣẹ́, ìjọba wa ó gbàgbé àdéhùn náà ni, wọn ò ní í dá sí i mọ́. Bójú oògùn ni wọ́n ní kò sí lọ́sibítù, bójú ohun èèlò kan ni wọ́n láwọn ò ní, àbówó oṣù àwọn ni ò ṣe déédéé. Tí wọ́n bá ti daṣẹ́ sílẹ̀ tíjọba sì pè wọ́n kí wọ́n parí ẹ̀, bí wọ́n bá parí ẹ̀ tán, bí wọn ò bá daṣẹ́ mi-ín sílẹ̀, kò sẹ́nìkan tí yóò tún gbọ́ kinní kan. Nídìí èyí, àwọn dókítà ní Nàìjíríà ni wọ́n ń fojoojúmọ́ jáde lọ. Bẹ́ẹ̀ làwọn ọsibítù ìlú òyìnbó ń gba àwọn dókítà wa lójoojúmọ́. Kò sì tí ì jọ̀sẹ̀ 3 lọ sẹ́yìn táwọn dókítà wa bíi 200 ṣèdánwò ìgbanisíṣẹ́ láti lọ́ọ́ di dókítà ní London. Bí wọ́n bá sì ti lọ bẹ́ẹ̀, á lọ lámilámi ni, ẹnìkan ì rábọ̀ ẹ̀ mọ́. Ṣùgbọ́n ọjọ́ wo la fẹ́ẹ́ ṣe eléyìí dà? Ṣó dìgbà tí gbogbo àwọn dókítà gidi tá a ní nílẹ̀ yìí bá tán, tó wàá kú kìdá àwọn rúgbẹ̀rúgbẹ̀ láti ilẹ̀ Haúsá ni? Báwo níjọba yìí ṣe ń ṣe báyìí ná? Kí ló dé tí wọn ò láròjinlẹ̀? Kí ló dé tí wọn ò mọ̀ pé ìnira làwọn ń kó bọ́mọ Nàìjíríà? Wọn ò mú dẹ̀ra ẹyọ kan báyìí wàá bá wa. Ohun yòówù tí ìbáà ṣẹlẹ̀, ẹ tètè yanjú ọ̀rọ̀ àwọn dókítà yìí o, kí wọ́n padà sẹ́nu iṣẹ́ kíá. Òkú tó ń sùn yìí ṣe ń pọ̀ jù. Ìjọba Nàìjíríà, ẹ ṣe ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.